Sẹ́pọ̀ jàmọ́ pa bàbá mi nìkan sọ̀rọ̀ fi bọ́lá kásọ̀dé àbàmì èèyàn. Mọ dá gbójó, mọ dá orí omi, mọ dá gbòjẹ̀gbẹ́, mọ dá bèbí odò. Èmi ògbólógbò ológbò fi abojú wẹ́rẹ́ yẹ́rẹ́ ìmá jẹ̀dọ̀.
Ogun ló dé wọn o, wàhálà dé.
Àsìkò ogun ọ̀hún lóde yìí, ó yá ìṣègùn fún mi, kábíyèsí. Àtẹ́sọ́ nínú tutọ̀. Ó yá o, ẹ̀yin àgbàlagbà tí ń bẹ nínú ọ̀fẹ́fẹ́, ẹ kọ́ òrìn àjò.
Erigi alọ ó bó sí lọ.
Àrà pọ́sọ́ ọ̀bọ pàjẹ́, ẹ̀rí ọkọ̀ pàkà, fọ́nrán olúgàmọ̀gà, ìdè ẹyẹ ìgà, olúwo ńgàgà, ìdà òṣòròǹgà, ìgbé ọ̀gà, ó yá oṣù tọ́jú bẹ́ẹ̀ gàgà.
Balógun nínú àgbàrá ẹ̀jẹ̀.
Kò ní sì mí tí ì fọ́ o, alọ́ba rí òun fín.
Láàrin ìṣẹ́jú 1 sí 2 nísìnyí, ó gbé orí rẹ̀ sọ̀kalẹ̀.
Ayé la bọ́gùn, ayé la sì fi.
Ẹ wo gbọ́ gbà irọ́ ogun ni.
Apá kan ajílété, apá kan bàrùbá, àlùjànnú èèyàn tí bọ́ọ̀sà lájọṣepọ̀. Kábíyèsí káì, bí n bá kó wọn lẹ́rú, kábíyèsí wọn ò ní dé.
Mú ọbẹ̀ rù, wọ́n bá ṣeé ṣe kó dogun, wọ́n ṣeé ṣe kó dọ̀tẹ̀, bá bá gbógun wá, ẹ bẹ́kùn mi ní bùbá mi, mo wí bẹ́ẹ̀.
Bàbá kú dẹ̀dẹ̀ kí wọ́n kéwì àkẹ́sọ́ ọmọ àwọn tẹ́rígbà sọ.
Balógun bí iná, balógun bí àrá, àti fọ́ onígbòrá gbèjẹ kánákáná orí oró.
Ẹrú lásán lásán.